Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ.
Ẹni ọjọ́ Wednesday, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó jẹ́ kí ó tún ṣe é ṣe fún wa kí ojú tó rójú lónìí, kí òun tún gbóhùn lórí ètò Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò akọ́tún ètò ọjọ́ Wednesday. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, ẹ̀yin pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi àwàlẹ̀ àgọ́dọ̀ báyìí láti tún jíròrò lọ́lọ́kan òjọ̀kan.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ni ọjọ́rú, ọjọ́ Wednesday. Àlàáfíà ló máa bá gbogbo wa.
Ọláìdé Olúwaṣeun Èwí ní orúkọ tèmi. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wo iléeṣẹ́ Kaftan TV Yorùbá.
Ẹ wo, lórílẹ̀‐èdè Nàìjíríà gbẹ̀dẹ́ ló dàbí pé kọ́lọ̀ ṣàṣànù wa ni.
Àmín.
Ẹ má sọ pé ó kò jẹ́ pé kò sí báyìí fẹ́ ṣe lórí ètò tiwa àti ní Kaftan TV, ìgbádùn la fi ń ṣàyọ̀. Àbẹ́rẹ́ rí Babátúndé ló mẹ́ kí lórúkọ fìlà tó dé yìí náà? Kí lórúkọ ẹ̀? Ṣé ẹ tùlélẹ̀ ní àbíyáwó? Ẹ ṣàwọ̀ aṣọ òkè.
Aṣọ òkè.
Ẹ̀rọ Yorùbá lórí Kaftan TV Yorùbá kò mórúkọ aṣọ òkè tó dé. Kí lórúkọ ẹ̀?
Aṣọ òkè tí mo.
Aṣọ òkè náà ni.
Aṣọ òkè.
Aṣọ tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé aṣọ òkè ni gbogbo wa fi ṣe ààyò lónìí ni mo ṣe rákọ́ sọ pé àbẹ́ẹ̀ rí nǹkan báyìí o. Ẹ jẹ́ ká lè rí agbára tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, ó dá mi lójú pé ẹ ti wá nǹkan fìdílé báyìí, torí pé lágbára Ọlọ́run Elédùmarè, nǹkan ò ní fìdílé wa, wà la máa fi fìdílé nǹkan láṣẹ Ọlọ́run Elédùmarè. Torí ẹni tó bá ti di pé nǹkan fìdílé, a jẹ́ pé ọ̀rọ̀ ti di nǹkan mí nìyẹn. A ní ká gba bí ìwọlé lónìí, ọ̀rọ̀ tó wà nígboro tó ti di pé awuyewuye ń lọ, oríṣiríṣi ọ̀la ń gbọ́ lẹ́nu ẹ̀, là ń gbọ́ nípẹ̀. Òun náà ní ti ẹni tó ti fi kan jẹ́ adarí Intelligent Response Team, ìyẹn Abba Kyari, tí wọ́n ní kó kúrò lórí àga tó ń fi sí. Mínísítà wa sọ báyìí o, yẹn mínísítà yẹn Malami, ó sọ yìí pé àwọn ò tí ì gbọ́, àwọn ò tí ì gbàwé, àwọn kan kà ní.
Àwọn kan fi tí gbọ́ ni, kì í pé wọ́n ti gbà láti orílẹ̀
ilẹ̀ Amẹ́ríkà pé kán dá padà sí ọ̀dọ̀ àwọn kó wá jẹ́jọ́.
Bẹ́ẹ̀, nǹkan tó ń sọ náà ni pé orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n káàtó láti ṣe ìgbẹ́jọ́ arákùnrin yìí, pé kò dìgbà táwọn bá tó ṣẹ̀ṣẹ̀ lọ pé kí orílẹ̀-èdè Amẹ́ríkà pé kán wá gbé.
Ìyẹn náà mínísítà ń sọ.
Bẹ́ẹ̀ òní mínísítà ń sọ, àtẹ̀tẹ̀ tó jẹ́ gbẹnusọ fún un. Bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yìí gàgà, ó ní pé àwọn agbẹjọ́rò tó ń sọ pé kán jẹ́ kí àjọ EFCC àti FBI pé kán jẹ́ pé àwọn ló máa gbé ìgbẹ́jọ́ yìí. Wọ́n wá ní pé kò sí nǹkan tó pé àwọn àjọ iléeṣẹ́ ọlọ́pàá àgangan wulẹ̀ káàtó láì pé wọ́n ṣe ìgbẹ́.
Ẹ̀ẹ̀kan tèmi ń wò bẹ́ẹ̀ nígbà tí odidi iléeṣẹ́ Attorney General fún iléeṣẹ́ wọn, wọ́n sọ pé àwọn ò tí ì gba ìwé Láti jẹ́ kó dà padà sí ìlú Amẹ́ríkà.
Kó tó di pé ọ̀tọ̀ tẹ̀ ní àwọn tó tún sọ wípé ẹ jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ìwádìí lórí ẹ̀, ọ̀tọ̀ ni àwọn yẹn.
Ọ̀tọ̀ làwọn tó ń sọ,
Àmọ́ eléyìí gangan gan, Umar Gwandu, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí mínísítà fún ètò òfin Abubakar Malami, ló sọ̀rọ̀, ló gbẹnu Malami sọ̀rọ̀ wípé àwọn ò tí ì gba ọ̀rọ̀ àjọsọ kankan tó jẹ́ official communication láti iléeṣẹ́ FBI, Federal Bureau of Investigation ti ilẹ̀ United States, lórí ẹ̀sùn tí Abbas Ramon Hushpuppi tó fi kan Abba Kyari lórí wípé òun fún ní ₦8 million láti bóun detain ìkan nínú àwọn táwọn jọ ń ṣiṣẹ́ bí ọ̀hún, ìyẹn Chibuzo Vincent.
agbẹnusọ, Nǹkan tí ẹ̀sùn
So Abba Kyari sọ wípé òun ò gba owó kankan. Ọ̀rọ̀ di fàámbì fàásọ̀hún.
Fàákájà láàrin ara wọn.
Ó dẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè United States ló lọ́wọ́ nínú ẹjọ́ yẹn, dandan ni tó dẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ náà dẹ̀ ni Hushpuppi wà, dandan ni kó jẹ́ wípé gbogbo àwọn tí Hushpuppi bá dárúkọ nínú ẹ̀sùn yẹn, Wá jẹ́jọ́ náà lọ́hùn.
wọ́n gbọ́dọ̀ wá jẹ́jọ́.
Now, nǹkan tí FBI ń try ṣe ni wípé kí wọ́n fi ọwọ́ òfin gbé Abba Kyari wá sí ọ̀hún, àmọ́ mínísítà ètò òfin ilẹ̀ Nàìjíríà sọ pé àwọn ò tí ì gba ọ̀rọ̀ àjọsọ kankan lórí ẹ̀. So nígbà tí wọ́n bá wá gbọ́ ni àwọn aṣẹ̀wá mọ ohun tí wọ́n máa ṣe lé lórí. Àmọ́ wọ́n ti yọ Abba Kyari kúrò ní olórí, wọ́n ti fi Túnjí Dísù, wọ́n ti fi bẹ́ẹ̀ ni. So nǹkan tí wọ́n lẹ́yìn tí wọ́n bá gba official communication lórí ẹ̀, nǹkan tí wọ́n bá wá, tí Malami bá wá sọ, à ń jẹ́ kété ẹ̀yin ọmọ Nàìjíríà kejì
Nǹkan tí ó ṣe pàtàkì bẹ́ẹ̀ náà ni pé official communication gangan.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn Kyari, ibi ló ti yọjú ọ̀hún náà ní kó farahàn lọ́hùn.
Ó ti yọjú, àmọ́ ẹ mọ̀ pé àwọn FBI sì fẹ́ kó wá Ṣùgbọ́n Malami sọ pé àwọn Umar Gwandu gbẹnu Malami sọ̀rọ̀ pé àwọn ò tí ì gba official communication.
Wọ́n fẹ́ kó wá sọ̀hún. Ẹ láfikún yẹn, Mike Ozekhome gan sọ pé kí United States of America pé kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ nípa òfin tó tẹ̀lé pé kí wọ́n dá yàn
Kán gbé ìgbésẹ̀ tó tọ́. Bẹ́ẹ̀ni, ó ní section 2, 3, 4, 5, 6, 7 dé 9 extradition act 2004 ilẹ̀ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ follow due process.
Extradition Act,
Òfin section 32 náà tó dáàbò bo Malami.
Malami.
Ẹ̀tọ́ rẹ̀ tó dáàbò bo Abba Kyari pé òfin yìí dáàbò bo pé ó lẹ́ ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin, pé kó yà pé wọ́n á kàn kí ní pé gẹ́gẹ́ bí
Gbogbo Abba
Akọ gidi ẹ̀.
bí ẹgbẹ́ kan bí ẹgbẹ́ èèyàn lásán.
Àwọn ṣẹ̀ṣẹ̀ máa gbéyàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbéyàn bẹ́ẹ̀ nígbà tó ń lọ gbé kinní ní Kenya lọ́hùn. Kí la rí pé ẹ gbogbo nígbà tó ń gbé wọn ẹ.
Mike Ozekhome yẹn, ó jẹ́ agbẹjọ́rò àgbà SAN, sórí ẹ̀ sọ wípé wọ́n gbọ́dọ̀ fọ́ ṣó tẹ̀lé ìlànà òfin tó tọ́.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ Ozekhome tiẹ̀ ti wà nínú ọ̀rọ̀ ká máa ṣe human rights activist.
Human rights activist.
Ó ti wà ń bẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́.
Right from day one, Human rights activist.
Àwọn èèyàn mọ nǹkan tí wọ́n sọ nígbà tán ti ń sọ báyìí. Ó lè dá mi lójú pé ìjọba ilẹ̀ Amẹ́ríkà, wọ́n á kàn sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó tọ́. Kì í ṣe pé ìròyìn ọ̀nù pépà àbí tá à ń gbọ́ bó ṣe ń lọ yìí sìn, wọ́n lè láwọn ò gbọ́ nǹkan kan, lè sọ pé àwọn ò gbọ́, ṣùgbọ́n àyàtọ̀ sí pé àwọn ń kà ní ojú ìwé.
Ìwé.
Ẹ kíjọba ilẹ̀ Amẹ́ríkà kó gbé ìgbésẹ̀ tó tọ́, kó má fìyà jẹ ẹni tí kò ṣẹ̀.
Then Hushpuppi risk 20 years later tí wọ́n bá, then October ni wọ́n máa sentence.
Ẹni sùúrù,
So tó bá fi lè rí kó jẹ̀bi ẹ̀sùn.
October ni Bẹ́ẹ̀ ni.
Òun náà ti sọ lọ́wọ́ àwọn tó jẹ́ bíi àwọn mínísítà, àwọn tó jẹ́ senator.
20 ọdún.
Tọ́jọ́ jẹ́ nú ẹ̀.
Káwọn náà jẹ́ àwọn tó jẹ́ bí
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ni.
Egun aláré.
Egun aláré, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egun aláré. Ìyẹn náà ló máa tún máa lọ sọ̀rọ̀ Hushpuppi. Mo ní kí n máa yọ hush yẹn kúrò.
Hushpuppi.
Mo ní kí n máa yọ hush kúrò, kí n máa yọ puppy yẹn gan.
Kí tiẹ̀ lórúkọ ẹ̀ gan.
Abbas ni Abbas Rahman ni akọni wa ṣùgbọ́n Hushpuppi yẹn ló wá di pé ìnagijẹ ló wá gbajúgbajà.
Ìnagijẹ ní Hushpuppi Ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn tó wá di pé òun náà wá mú ẹ̀kọ́ ẹ̀ nísìnyí.
ọ̀rọ̀ ẹ̀ náà Ọ̀rọ̀ ẹ̀ náà látún máa tún mẹ́nu bà nínú ọlọ́pàá fẹ̀yìntì tẹ́lẹ̀ fẹ̀yìntì, ìyẹn ìwà ó sọ pé àwọn ọlọ́pàá kúnjú òṣùwọ̀n tó. Ẹbí tẹ́lẹ̀ fẹ́ bèrè pé ọlọ́pàá Nàìjíríà, ẹni tó ń sọ̀rọ̀ yìí sí.
Austin Hiwar, ìyẹn jẹ́ retired Assistant Inspector General of Police. So sọ wípé
ó ní Nàìjíríà mo gbọ́dọ̀ pé akójú òṣùwọ̀n láti iléeṣẹ́ ọlọ́pàá.
Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà, wọ́n
ó kójú òṣùwọ̀n láti ṣe ìwádìí. Ìbéèrè tèmi wà ní pé ṣé Ọmọ ẹni tí ó ń fẹ̀sùn kàn yìí, ọ̀gá ọlọ́pàá náà ni. Àwọn tó jọ ń taná wò yàn dín náà ni. Ǹjẹ́ ó ṣeé ṣe nítòótọ́?
Ṣe rí, gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Nàìjíríà
Mo fẹ́ ká wò lọ́nà míì, ká má tọ̀lé,
Gẹ́gẹ́ bí òfin tó gbé iṣẹ́ ọlọ́pàá dúró, Police Service Commission Act àti NPF Force Act, wọ́n ní òfin gẹ́gẹ́ bí agbára tí wọ́n fi wọ àwọn ọlọ́pàá láti investigate all criminal activities, ìbáà jẹ́ ilé tó jẹ́ ti aráàlú, ìbáà jẹ́ ilé tó jẹ́ ti ara wọn.
Ó gẹ́gẹ́ bí òfin. láàrin ara wọn.
So lábẹ́ òfin yẹn, òun ni
Bàbá yìí fi sọ̀rọ̀.
Austin Ìwárí sọ wípé wọ́n ní agbára lábẹ́ òfin láti ṣe ìwádìí, àti wípé àtọ̀ sí wípé wọ́n ní agbára, ojú tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àgbáyé lè máa fi wo orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọlọ́pàá Nàìjíríà ní pé bóyá wọn ò kójú òṣùwọ̀n tó torí ìwà àjẹbánu, corruption tó pọ̀ ńbẹ̀.
Sọ.
Máa yìí wá ń sọ wípé lábẹ́ òfin, àkọ́kọ́, wọ́n ní agbára; ẹ̀ẹ̀kejì ni wípé wọ́n kún ojú òṣùwọ̀n láti ṣe ìwádìí Abba Kyari. Àmọ́ tí Nigerian Police Force bá wá ṣe investigation, tó bá ṣe ìwádìí tó tọ́, wọn ò ní agbára láti fi ìyà jẹ. Police Service Commission ni police Ni wọ́n fi ní òfin fi agbára ró láti fi ìyà jẹ any police officer tí ó bá ṣẹ̀.
Ó lágbára. Tó bá ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, àmọ́ ó dẹ̀ sọ eléyìí nígbà tí àpapọ̀ àwọn agbẹjọ́rò kan tí wọ́n sọ tí àwọn yẹn bu ẹnu àtẹ́lù wípé kò yẹ kó jẹ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà náà ló tún máa ṣèwádìí ìkan lára wọn. Wọ́n ní is one of their most honoured and celebrated officer ní ajé ìwà àbàṣẹ àjẹ́ ìtúnṣimọ́ lórí pé sọ wọn ò ní ẹ̀tọ́. And I'm very sure pé àwọn agbẹjọ́rò yẹn sọ̀rọ̀ because wọ́n sọ nítorí wọ́n mọ̀ pé ó ṣeé ṣe kí wọ́n dáwọ́ bo òtítọ́ mọ́lẹ̀ torí pé ìkan lára wọn ni.
Wo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀.
So ó wá ní pé kí àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, EFCC àti bẹ́ẹ̀ ni àti FBI ilẹ̀ Amẹ́ríkà wípé kí àwọn kí wọ́n fa iṣẹ́ kán ṣiṣẹ́ papọ̀, kán fa iṣẹ́ yẹn lé lọ́wọ́, kí wọ́n lè fìyà tó tọ́ jẹ.
kó kán ṣiṣẹ́ papọ̀.
Ẹ tá a bá wò ní nínú àjọ EFCC náà, àwọn wo náà ló wà níbẹ̀?
Àwọn ọlọ́pàá náà ló wà níbẹ̀.
Ọlọ́pàá náà ló wà níbẹ̀.
Àwọn ọlọ́pàá náà ló wà níbẹ̀.
Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá fẹ́ sọ, tó bá fẹ́ ṣiṣẹ́, wọn kojú òṣùwọ̀n láti ṣiṣẹ́ wọn tá a bá ní orílẹ̀-èdè Nàìjíríà gbọ́n, torí pé ìwà àjẹbánu àti ìwà
Kò síbi tí ò sí náà.
Ó pọ̀.
Tó pọ̀ lórílẹ̀ lára ní orílẹ̀-èdè Nàìjíríà, káwọn pé láàrin àwọn ọlọ́pàá nìkan ó pọ̀ lórí, ló jẹ́ kó àwọn èèyàn máa wò pé ṣé wọ́n á lè ṣe ìwádìí bó ṣe yẹ kán ṣe tó tọ́ lórí ẹni tó ti jẹ́ pé ọ̀gá wọn ni, ọ̀rẹ́ ló jẹ́ sí wọn, ọmọọṣẹ́ ló jẹ́ sáwọn kan.
Tó tọ́. ló jẹ́ sẹ́wọ̀n Kan.
Wọ́n ti wọ́n fi ń wò bẹ́ẹ̀ gbọ́n. Tá a bá wò ó tó wáyé pé bó ṣe ń lọ yìí o, tó sọ pé tó ti wọ́ fọwọ́ ara hàn nígbà àkọ́kọ́ lánàá lóde àná yìí pé kó wá sọ lẹ́yìn ẹ̀sùn tí wọ́n fi kàn, pé kó wá sọ níwájú àwọn àjọ yìí. Àwọn ẹni tó sì jẹ́ ọ̀la tó jẹ́ ẹni tó ń darí Panel yẹn náà, òun náà ó ṣe èèyàn kan, ọ̀gá ọlọ́pàá náà lòun náà.
Panel.
Lòun náà.
Òun náà ó láti mọ nǹkan tó tọ́ àti nǹkan tó fi wọ́n sọ.
Ẹni tó tiẹ̀ wá Ohun tó tiẹ̀ wá ń lẹ̀ sí ni pé gbogbo ojú báyìí olówó wọn.
All eyes on them.
Àwọn àwọn náà ò ní fẹ́ ṣèṣe pé
Àwọn tó jẹ́
ìṣe náà ló ṣe ń ṣe wọ́n, wọn ò ní fẹ́ ṣèṣe yẹn, wọ́n fẹ́ tanná wò bó ṣe yẹ kí wọ́n tanná wò. Tèmi tí ẹ̀rọ bẹ́ẹ̀ ju pé nígbà tó jọ̀rọ̀ pé ẹni tó yẹ kó mọ̀ dàrán lọ́daràn tó wá ń sọ pé àjọ ṣiṣẹ́ pọ̀ ni.
Àwọn náà jẹ mílíọ̀nù 8, kì í ṣèmi nìkan la
ẹjọ jẹ ẹ̀yin náà bọ́ bí ẹ wá sọ tẹnu.
Àwọn $1.1 million cyber fraud.
Ah, ó lágbára díẹ̀. 1.1 ló fún wọn ní owó yẹn jù bẹ́ẹ̀ lọ.
₦8 million ní Abba Kyari ló sọ pé òun fún Abba Kyari láti bóun detain Chibuzo
Ó náà là ń sọ kókó náà lára owó tó ń jẹ náà fi yẹn ṣe owó bàbá ìgbélé sápò.
Tó ń jẹ.
Ẹ náà là ń ti sọ lórí ètò ńgbà kan náà rí pé ńgbà téèyàn tó yẹ pé ń gba ₦5,000 tó di pé ó ń ṣe ìnáwó 1 million, ẹ̀dẹ̀ ṣe bàbá kẹ́pẹ́ fún bẹ́ẹ̀ lẹ́rí ń joyè nílùú. Wọn ní ká máa wo àárín yẹn ṣe fúnra wa. A ti máa ń sọ ní gbogbo ìgbà kó tó di pé àgàn bọ́ sórí ètò lọ́pọ̀lọpọ̀ tí máa ń sọ, ṣùgbọ́n ó dá mi lójú pé eléyìí ó máa jẹ́ nǹkan ẹ̀kọ́
Àmọ́ ká tó wá fi lè náà bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, sí ìjọba létí.
ẹ̀kọ́ tí mo ti fẹ́ sọ ní Sí ìjọba létí àtàwọn aráàlú.
tí wọ́n bá ń ṣe ẹ̀tọ́, bẹ́ẹ̀ ni, kó tẹ̀ tó dọ̀rọ̀ àwọn aráàlú, tí wọ́n bá ń ṣe ẹ̀tọ́ fún àwọn ọlọ́pàá bó ṣe yẹ kó tọ́, tó máa ń tọ́jú àwọn tó jẹ́ ọlọ́pàá, àwọn military, àwọn people yìí náà, àjẹbánu àti corruption ó máa reduce láàrin wọn. Ọlọ́pàá tó jẹ́ pé wọ́n ní ọlọ́pàá míì wà tó jẹ́ pé òun fúnra rẹ̀ ló ń fi owó ẹ̀ rán aṣọ.
Kì í ṣe pé wọ́n ní
tí eléyìí tí wọ́n bá ti, kì í ṣe pé wọ́n ní ti gbó.
kò tó Rank wọn tí wọ́n ń gbà kí ni Tag wọn ń rà á ni.
Kíní yẹn? Wọ́n Can you imagine?
Alright,
Ìjọba ló yẹ kó máa ṣe gbogbo ẹ̀ fún wọn. Then tí wọ́n bá increase ọbí ara nǹkan táwọn ọ̀dọ́ ń jà fún nígbà EndSARS, tó kọ̀ dàbí pé bóyá wọn ò tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ nǹkan táwọn ọ̀dọ́ ń fight fún.
Ṣé ìjọba ò ṣe ni?
Yàtọ̀ sí pé ọ̀dọ́ ń fight fún wípé àwọn SARS wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, wọ́n tún ń jà fún ẹ̀tọ́ àwọn ọlọ́pàá. Nígbà yẹn, wọ́n ní pé kí wọ́n increase salary wọn àti àwọn àjẹbánu wọn àti àjẹmọ́nú wọn.
Ọlọ́pàá náà.
Tí wọ́n bá fi owó kún owó wọn, gbogbo àwọn nǹkan báyìí ó máa reduce. So kí ìjọba mójútó apá
Ìjọba náà ti ń gbọ́. Ẹ má jẹ́ kí a máa gbọ́ ọ̀rọ̀ ẹgbẹ́ gbàgbọ́ tí ẹni.
Tó bá fúnyàn ní nǹkan, ẹni tó fúnyàn lówó pé mo fún ẹ lówó, mo wá ṣe wádìí owó tó fún ẹ.
Ní kankan náà ni wọ́n ṣe kò lè sọ pé wọ́n mọṣẹ́ tó ń ṣe, ẹ máa kó mọṣẹ́ tó ń ṣe. Torí èyí tẹ́mi tẹ̀fẹ́ sọ pé ká má pẹ́ jù lórí ẹ̀ ni pé kì í ṣe gbogbo nǹkan táwọn tán fi ń jù síta táwọn rí ń sìn, ibi tó ti ya fọ́tò pẹ̀lú ẹ̀, ẹ̀yin tẹ̀ ń lọ patí ẹ̀rẹ́ kinní kan.
Àwọn ọmọ yẹn, àwọn senator náà tàbí tó ya fọ́tò pẹ̀lú ní Dubai. So a fẹ́ mọ̀ tó máa jáde
ẹ jẹ́ ká máa bóyá gbẹ̀rẹ̀ náà máa mú jáde bóyá ya fọ́tò nìkan kọ́ ni wọ́n jọ ní àjọṣepọ̀, torí ó ya fọ́tò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, patí ni àǹkó náà tún wọ̀. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti ọ̀rọ̀ ẹ tó ṣẹlẹ̀ nílé báríkì àwọn ológun. Ọ̀gá wọn ti fọn rere báyìí, ó ní hey, balógun ikọ̀ ológun ilẹ̀ Nàìjíríà kọminú lórí bí ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ṣe gbilẹ̀ ní báríkì àwọn. Hey!
Yùkẹ́ yùkẹ́ ó pọ̀ gẹ́gẹ́ bí tí ẹ sọ̀rọ̀
Ẹ tó yà Major General Farouk gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní nǹkan yìí pé ó jẹ́ nǹkan tó kọ òun lóminú, tẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn jẹ́ ẹ̀ṣọ́ olórílẹ̀‐èdè Nàìjíríà nírú nǹkan ní báríkì àwọn, pé gbọ́dọ̀ tó sì fà á náà ni pé nígbà táwọn bá yẹ pé lákòókò tó yẹ káwọn fi wà pẹ̀lú àwọn fámílì àwọn làwọn yìí àfi jáde lọ láti sọ pé ààbò orílẹ̀-èdè yìí tó jẹ́ wọn lógún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ẹlòmíín wà nínú bóyá.
Ṣé ẹ̀rí tẹ́ ẹ̀ sọ yìí, ẹ jẹ́ ká bára wa sòtọ̀rọ̀ ní ìmọ̀ bóyá ojú mi nílá ìtàn èèyàn láìdé fi máa wò wò láti bò mí.
Bẹ́ẹ̀.
Àlàyé tó ṣe yẹn.
Àwọn wo ni wọ́n wà díẹ̀?
Àlàyé tó ṣe yẹn mi ò
Àlàyé tó ṣe pé wọ́n sọ pé ara àwọn ọmọ ọgbọ́n tó ń gbé nínú barracks, ó ní iye ọmọ ọjọ́ orí tọmọ kan gbọ́dọ̀ tó láì jẹ́ pé ó sì gbọ́dọ̀ máa wà nínú barracks nígbà àwọn yìí náà gbàgbé pé wọ́n sì wà nínú barracks, àwọn náà mọ̀ ṣe ọṣẹ́ tá a bá tún àwọn wà mí kan.
Ó ní iye ọmọ
Àwọn family wọn ni àwọn mọ̀lẹ́bí.
Iye ọjọ́ orí. Ayé ọjọ́
Tí ọkọ mi bá jẹ́ olóṣùdé sójà nísìn, àjọ ń gbé ní báríkè, kò sí iye ọjọ́ orí kankan, èmi àtàwọn ọmọ mi náà lájọ máa wà.
Tọ́mọ bá ti tó èjì kan, ó ti ná pé ó ti gbọ́dọ̀ láti jáde síta
Jáde kúrò ní
Kúrò lábẹ́ òbí.
Àwọn
Ẹ tó bá ṣe ń ó ṣe ń wọ, ó ṣe ń process in school in Nigeria, ibi gbogbo níbẹ̀ yẹn wà, but àwọn ọmọ mi wà jẹ́ pé wọ́n ti pé 30 tó ṣì wà lábẹ́ òbí wọn kọ, yàtọ̀ sí àwọn tí tó jẹ́ pé obìnrin tí ò tí ì lọ́kọ, tí ò dẹ̀ fẹ́ lọ dá gbọ́ngàn tó jẹ́ pé ó wà lọ́dọ̀ òbí ẹ̀ ńkọ́?
2 years Obìnrin tó ti kò ní ṣe Ẹni mọ̀ gẹ́gẹ́ bí
Àwọn òun sọ wípé torí pé ìgbà tí àwọn ológun yẹn tí wọ́n bá lọ fún iṣẹ́ ààbò ìlú, so bóyá àwọn ẹlòmíì tó bá wà ní around, yàtọ̀ sí àwọn young àti àwọn ìyàwó ilé tẹ́ pé àwọn ọkọ wọn délógún tó ti lọ ṣiṣẹ́ lọ ni wọ́n ní wọ́n ń bá ṣe yùnkẹ́yùnkẹ́, àti àwọn ọmọ tí ò tí ì bàlágà, àwọn ọmọ tí ò tí ì pé ọjọ́ orí yẹn gangan.
Tí ó kì í Ìyẹn gan ìyẹn gangan Èmi bá pè bóyá ó yẹ kí wọ́n tanná wò dáadáa, torí tẹ bá dé gbogbo báríkì ológun tá à ń rí káàkiri, kó tó di pé wọ́n tún ti Kẹjà, Maryland tó jáde sóṣòdì, kó tó kí náà ń pè bẹ̀rẹ̀ náà, níbi tí àdó olóró ti dún gbà kan tó wà Maryland sóṣòdì, cantonment wọn.
Army Cantonment.
Army cantonment. Tẹ ń gbà kó tó di pé wọ́n tún ṣe ń sìn, nígbà yẹn tá a bá lọ síbẹ̀, máa ń wò pé irú ìgbé ayé wo làwọn tó wà ń bí ń gbé.
Gbé.
Ibẹ̀ ó dọ̀tí, number one, ó dọ̀tí. Nígbà tá à ń sọ yìí, wájú ilé wọn báyìí máa rí oríṣiríṣi gọ́tà, oríṣiríṣi ìrọ̀lẹ́ máa rí bẹ̀. Tẹ bá tún bọ́ ṣe ń múra, oríṣiríṣi ìmúkúmu.
Ẹ lọ wo Police Training College náà.
Ẹ tún wá wo kíní wọn, mami market mami market wọn, ẹ ní mami market báyìí, tẹ bá dé, ẹ gbà kó tó ní pọ́n tún ṣe, àwọn ibìkan wà níbi mami market yẹn, ẹ mi rí irú àyà tó fẹ́ kó yìí tẹ máa gbàbẹ̀ kọjá ní aago 5, bí aago látago 5 rọ̀lẹ́.
Mo kọjá ńbẹ̀ báyìí, mo wò pé ṣé ibi Ẹ ní lè mú níbẹ̀.
Mi ìmọ̀ irú àyà tó fẹ́ kó yìí. Àwọn ibìkan wà níbẹ̀, wọ́n ti tún ṣe náà ń pè láàrẹ̀ náà àbí nǹkan kan sí.
Ààrẹ náà, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti tún ṣe dáadáa sí kó tó ní pọ́n tún ṣe báyìí. Irú ariwo tí bàbá yìí pa síta, ṣèbóyẹ̀ṣẹ̀ di chief.
Ó ló ti bẹ́ẹ̀ ni, ó ló ti ń wà tipẹ́tipẹ́ tipẹ́.
Ó wá ní àǹfààní ló wá pariwo.
ló ṣe wà Fọ́n rere ẹ̀ síta.
Àwọn kan ti wà ń bẹ̀ kóhun tó bí tí ojú tó fẹ́ ká fi wò ó nìyẹn. Kì í ṣe pé bóyá nǹkan tó kàn là kalẹ̀ nìkan tán kóhun tó débẹ̀, àwọn kan ti wà ń bẹ̀. Ṣáwọn ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ náà gbójú síbòmíì ni?
Ẹ wọn ò fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ ẹ mọ irú nǹkan tí ó ń ṣẹlẹ̀ pé Bẹ́ẹ̀ ni, child abuse
Iná tó ń jó lábẹ́ aṣọ.
Child abuse.
Síbi tí child abuse.
Wọ́n wá bò ó mọ́lẹ̀.
Bá ọmọ tí ò tí ì tó ọjọ́ orí, ká máa bá a fi lò bó ṣe wà láàárín àwa tá a jẹ́ civilian, òun náà ló wà láàárín àwọn ológun.
náà ló wà
So ibi gbogbo ló ti ń kẹ́dì ìyálẹ̀, ó pọ̀pọ̀ ju ara wọn lọ.
káwọn lọ ni.
So àwọn ọ̀gá tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ mọ̀ pé irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀. Àkọ́kọ́, bóyá ọkàn wọn, wọn ò fẹ́ gbé ọkàn síbẹ̀ torí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. So wọ́n fẹ́ darí gbogbo ọkàn síbẹ̀.
kọ́rọ̀ ètò ààbò tó rí báyìí náà ló ti wà ń bẹ̀, ló ti ń ṣẹlẹ̀.
tó rí báyìí Ṣùgbọ́n wọ́n máa wọ̀ pé èèyàn ọmọ Nàìjíríà náà máa question àwọn pé how come tí irú ẹ̀ ń ṣẹlẹ̀ ní báríkì ológun.
Báríkì ológun. Àwọn náà là ń béèrè báyìí.
Ṣe pé wọ́n máa lọ fọ́ ilé ní.
Ìyẹn fífọ́ nìkan ni.
Máa já wa kó wá.
Ní adúpàtẹ̀dúpọ̀lọ̀ tí wàá pẹ̀tù sí wọn nú díẹ̀ sí tẹ̀ pé ńgbà kan, ṣé airport ni PWD bus stop?
PWD.
Air Force wà ní tá bá ń lọ ọ̀nà Òṣòdì, ó wà ní ọ̀tún.
Yeah, Air Force base. Ọ̀tún báyìí.
Tá bá sọ lásòdì kejì báyìí, gbogbo oríṣiríṣi aláṣẹ Nàìjíríà ló wà lórí ẹgbẹ́ kejì. Ibẹ̀ ni secretariat ilé ìgbà kan wà, ibẹ̀ ni immigration office wà ní agbègbè yẹn, police wà ń bẹ̀, police barracks wà ń bẹ̀, kí ló tún wà ń bẹ̀ náà? High court, high court, customary court, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kejì ló wà.
Gbogbo ẹ̀ wà
Tí nǹkan bá ti ṣẹlẹ̀ láàárín, bóyá ní ọmọ ọlọ́pàá kan ṣe kinní kan, àwọn air force wọ́n wá kógun bá police ní Báràkì wọn bíbà.
Police.
Nàìjíríà kan náà ni wọn àtẹ̀dúpẹ́ pọ́lọ̀ tí bá pẹ̀tù sí wọn nú.
Elétò ààbò kan náà dẹ̀ ni wọ́n.
Elétò ààbò kan náà ni wọn. Tàwọn tí tèèyàn, àwọn ọlọ́pàá akọ ní civil làwọn police, ṣé air force ò civil? Ológun làwọn.
Ológun làwọn.
Ó dà náà, ó dà faramọ́. Wọ́n á lọ kógun ja ọlọ́pàá, wọ́n tún máa mú, wọ́n tún mú ọlọ́pàá, wọ́n tún arrest, wọ́n á so mọ́lẹ̀ ní air force base níbẹ̀.
Ṣe lójú àwọn ológun Lójú àwọn ológun, ọlọ́pàá dàbí civilian bíi tàwa báyìí ni lójú àwọn ológun.
Wọ́n á tún dáná sí police station gan gbà.
So wọ́n káwọn kún bíi ordinary civilian bíi kíní pé so ìbọn tọ́pọ̀ ń gbé dání lọ́kọ̀ yàtọ̀ sí tàwọn civilian, wọn ò fún wọn ní ọ̀wọ̀.
Pé Wọ́n fún ọ lọ́wọ́ rárá.
Ṣùgbọ́n child abuse yìí, wọ́n ti pariwo ẹ̀ síta kíjọba wà.
kò síbi tí ò sí, ó wà ní àti police barrack, àti air force, àti navy, àti army, gbogbo ẹ̀ láàárín àwọn civilian. Gbogbo náà là ń pariwo ẹ̀. Lọ́sẹ̀ tó kọjá, ìsọ̀ ń pa ìfipábánilòpọ̀ lórí ètò.
Dẹ́nẹ̀ ó wá Farouk wá gba àwọn ológun náà lámọ̀ràn pé bó ṣe ń mójútó ààbò ìlú, kó máa mójútó Wọn náà, torí at the end of the day náà, ìpalára ló sì máa padà wá mú bá wọn tí ológun bá lọ sí ojú ogun láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà, tó lè jẹ́ wípé ọmọ ẹ̀ tí ò ti bàlágà làwọn kan ń fipá bá lò pọ̀.
mójútó inú ilé wọn náà. Àbí táwọn àwọn ọmọ gan bára wọn lò pọ̀ nínú ilé ńgbà tó bá rí wọn.
Ìdààmú náà ló sì máa padà jẹ́ Àwọn Bẹ́ẹ̀, nígbà tí wọ́n bá rí wọn, bẹ́ẹ̀.
So Chief of Army Staff yẹn, Lieutenant General Farouk Yahaya, òun ló gbà wọ́n ní ìmọ̀ràn tó le bíi tó nípọn bíi etí erin. Ayékadélé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ah, àwọn dókítà nílùú Sàǹfàrà lọ́hùn wọn náà tún daṣẹ́ lẹ́, wọ́n darapọ̀ mọ́ wọn, àwọn akẹgbẹ́ wọn káàkiri. Ọ̀rọ̀ pé wọ́n daṣẹ́, ọ̀rọ̀ daṣẹ́lẹ̀ tí wàá sú mi lórí ètò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pọ̀ jù.
Lọ́sẹ̀ tó kọjá là ń gbọ́ bí hùrùhùrù pé àwọn ASUU wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀. Àwọn ilé bẹ̀rẹ̀ ní Monday.
August 2, lọ́jọ́ Monday.
Ọjọ́ Monday làwọn ilé bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ti ń sọ tẹ́lẹ̀ náà pé wọ́n máa lọ, wọ́n fẹ́ daṣẹ́lẹ̀, wọ́n fẹ́ yanṣẹ́lódì, wọ́n fẹ́ yanṣẹ́lódì. Mi ì mọ bá a ṣe fẹ́ odó ta fẹ́ da ọ̀rá sí báyìí. COVID-19 àbí Delta variant òun ló fọ́n gbá gbòòrò báyìí. Àwọn tó daṣẹ́lẹ̀ kì í ṣe lọ, kì í ṣe dókítà aládàáni.
Àwọn tìjọba ni.
Tìjọba ni. Ibẹ̀ náà ni àwọn tìjọba náà lè mójútó COVID-19 àtàwọn oní malaria náà.
àwọn oní COVID-19.
Kí wàá ní nǹkan tá a fẹ́ rí sọ lórí àbíbo la fẹ́ yanjú ọ̀rọ̀ síjọba ló jẹ̀bi báyìí ni? Tó lọ́n sọ wọ́n ní àdéhùn làdéhùn jẹ́.
Àdéhùn làdéhùn máa jẹ́. Ó dàbí nǹkan tí a sọ nígbà tá à ń sọ̀rọ̀ tí ASUU ní ọjọ́ Wednesday tó kọjá. Àwọn ASUU, àìmọye ìgbà ní ẹ mọye ọdún yìí, oṣù táwọn student fi jókòó sílé lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì. Mò ń bọ̀, ibẹ̀ náà mò ń bọ̀ o, mò ń bẹ̀ náà mò ń bọ̀.
Indefinite làwọn èèyàn pè tí wọ́n.
Indefinite ni, indefinite náà ló máa ń jẹ́ pé ọjọ́ tí ìjọba bá tó sọ pé ókè o, a máa ṣe ń tẹ́ ẹ máa ṣe yìí o, ọjọ́ yẹn náà Now, Ṣe tiwọn bẹ́ẹ̀, àwọn ASUU ṣe wọ́n gbà tán yanṣẹ́lódì títí tí tán bá ìjọba ní òkè ìjà ẹ jẹ́ ká jókòó yí tábìlì po, wọ́n lọ́ máa ṣe nǹkan mẹ́jọ fún wọn, wọ́n ṣe méjì nínú mẹ́jọ.
ìyẹn gan ló kọ mí lóminú báyìí nípa ìlera.
Àwọn yẹn tún bẹ̀rẹ̀, ẹ̀ ń sọ pé àwọn máa yanṣẹ́lódì again. Náà ká tún wo tàwọn ti elétò ìlera.
Kì í ṣèní, kì í ṣàná tí àwọn elétò ìlera yìí ti máa ń daṣẹ́lẹ̀ lórí wípé nǹkan tí àwọn àti ìjọba fẹnu kò sí, ìjọba ò kì í ṣe. Tá bá wò ó, wọ́n ti bẹ̀rẹ̀, tá bá gbàgbé, ní April 10, wọ́n call off 10-day strike kan nígbà tí ìjọba sọ wípé òkè, a máa ṣe nǹkan tí ẹ fẹ́. Now, gbogbo nǹkan tí wọ́n sọ pé wọ́n fẹ́ yẹn, àwọn resident doctor yẹn, wọ́n ní 19 doctors ló kú lẹ́nu wípé wọ́n ń tọ́jú àwọn alárùn COVID-19. 19 doctors kú. So wọ́n nídìí kí wọ́n compensate àwọn mọ̀lẹ́bí àwọn 19 doctors tó kú nínú iṣẹ́ wọn yẹn. Àwọn ẹlòmíì dẹ̀ wà jẹ́ pé wọ́n ti ní àrùn yẹn lára àwọn dókítà yẹn tí ìjọba ò ṣe nǹkan fún. Then ₦5,000 ní hazard allowance. Ìyẹn ìjọ alákọ̀ọ́kọ́ ti máa gbọ́ mi ìmọ̀ bó ṣe ₦5,000.
5,000 naira.
Wọ́n ní àwọn fẹ́ increment. Yàtọ̀ sí yẹn, àwọn
5,000 gan wọ́n san.
Wọ́n san, wọn ìjọba ò tún san. Yàtọ̀ sí yẹn, àwọn arrears kan wà tí ìjọba ti jẹ́lẹ̀, àwọn àjẹmọ́nú, àwọn salary tí ìjọba ti jẹ́lẹ̀ tí wọ́n jẹ́. There was a time tí àwọn medical doctor yìí sọ wípé òkè, nínú arrears, they wanted 50%, gbogbo gbèsè tí ìjọba ti jẹ wọ́n, àwọn oṣù tó jẹ wọ́n yẹn.
Àwọn sílẹ̀, kọ́ fáwọn ní 50 pence.
ní ìlàjì tó bá dé yà kí ìjọba máa sàn tó kù, ó wà lára agreement wọn. Dc wọn san kankan, àwọn àjẹmọ́nù kankan yẹn, dc wọn san kankan. Then wọ́n ní those doctors are not well equipped. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń lò, wọn ò kójú òṣùwọ̀n tó. Báwo ni ó yẹ kí dókítà dáàbò bá rẹ̀ kó tó sọ pé òun dáàbò bá aráàlú? Gbogbo nǹkan yìí ni àwọn àtijọba jọ fẹnu ọ̀rọ̀ jóná sí, ìjọba ò ṣe fún wọn. Báwo ni wọ́n ṣe ní bẹ̀rẹ̀ indefinite strike mi?
Jẹ́ pé ní gbogbo ìgbà tó yẹ pé bóyá àrùn kan bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí ìgbà tó yẹ pé bára ló ṣe ń lọ sí tó yẹ pé àní fẹ́ rí dókítà tó yẹ pé wọ́n sọ pé dókítà báyìí lọ.
Àwọn náà máa kọ́ lọ sí.
Kúrò àwọn ló ń tọ́jú.
Ẹ̀wọ̀ ayé ìgbà
Adídẹ́bọ̀
Adádẹ́bọ̀ Ebola.
Ebola.
Àti kí tó ní kí ló tí ikú tó ní tí ikú bá fẹnu kan.
Lassa
Lassa fever.
Àwọn dókítà náà lọ sí àrùn yìí látàrí pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣètọ́jú aráàlú.
Ìtọ́jú.
Gbọ́dọ̀ bá kọ̀ wọ́n ní pé owó àjẹmẹ́nú àti àwọn owó pé táwọn bá tiẹ̀ nípa lára pé kí ni àwọn owó tó yẹ káwọn ìjọba bá kọ̀ wọ́n fún wọn, torí ilé làwọn náà fi ní pé àwọn fẹ́ daṣẹ́ sílẹ̀. Ẹ pé gbogbo ìgbà rẹ pé tá a bá fẹ́ wò pé ètò ìlera, ètò ẹ̀kọ́, gbogbo ìgbà kò sígbà tó yẹ pé a kì í rí pé bóyá àkùdé nígbà pé wọ́n daṣẹ́ sílẹ̀, ó dẹ̀ ń ṣàkóbá fún ètò ìlera. Nígbà kan bó ṣe daṣẹ́ sílẹ̀ nìyẹn tó yẹ pé usage ó ní iye àwọn èèyàn tó bá tẹ̀mí tó bá lọ látàrí pé wọ́n daṣẹ́ sílẹ̀ tán pé àwọn ò dá àwọn aláìsàn lóhùn ní gbogbo ìgbà náà.
Ẹni èmi tẹ̀ fẹ́ gbá báyẹn sọ̀rọ̀ ìlọ kankan wá sọ́kàn mi, tíjọba máa sọ́nsàn láwọn ò lówó, wọ́n á ní òṣòwò kò sówó.
Kò ever Kò tẹ̀ ever sówó.
A mọ̀ pé oríṣiríṣi nǹkan ni ìjọba fẹ́ mójútó nípa pé èèyàn fẹ́ tọ́jú àwọn kankan, ṣùgbọ́n ìwé fẹ́ wò ó sí bóyá tí a bá rí èèyàn lára àwọn tó jẹ́ dókítà oníṣègùn òyìnbó, kó náà tẹ̀ bọ́ kó di ààrẹ.
Kódà Mínísítà fún ètò ìlera gan tó sọ pé òun ò gbọ́, wọ́n láwọn fẹ́ yanṣẹ́ lódì.
Nǹkan olóhùn ò gbọ́, ó dáa náà, bóyá káwọn náà tiẹ̀ gbìyànjú kó má sọ pé àwọn fẹ́ máa tọ́jú aráàlú nìkan ni àwọn yàn láàyò. Àti gbọ́ngà kan tó yẹ pé Ben Carson nílẹ̀ Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà, ó jáde, dókítà nínà, ó jáde, ó náà fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí láti gbogbo tó ti ń sọ pé àwọn fẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti the medical doctor kó náà gbé àpótí ìbò.
Wọn nǹkan tó wù wọ́n kọ́ mójútó náà mójútó, ibi tó rí dání sí ọ̀tọ̀.
Ẹ lè sọ torí ṣé nígbà tó wà school náà, wọ́n ní union, wọ́n ní student union.
Ohun tó bá ń wù mí tó ẹlẹ́dàá mi máa jáde.
Kò lè jẹ́ gbogbo wọn pátá Ṣèbí lára àwọn tó ní association, ara association wọn náà.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ̀ pé káwọn jáde ìdìbò náà, àwọn màmá náwó dànù ni wọn ò ní wọlé, so kí làwọn àńlá wá sọ?
Ẹ má sọ pé máa náwó wọn ní wọlé.
A lè ráwọn tó
A lè bóyá bá ṣe ń sọ ìsìn ìwúrọ̀, ó máa jẹ́ ó máa tẹ̀lé mí lólobó ní kìjì wọ́n kàn tiẹ̀ kọ́ jáde, torí gbogbo nǹkan àti rí lọ́ọ̀yà tó jáde, àti rí lecturer, doctor tó ti jáde, bọ́ọ̀ tiẹ̀ tí wọlé káàtì ẹ̀rẹ́ yẹn kó ló jẹ́ pé báyìí ni o.
Lólobó láti sọ pé káwọn náà jẹ́ ààrẹ.
Bóyá tá a bá ráwọn tó jẹ́ pé wọ́n wà ní ojú òṣùwọ̀n iṣẹ́ ìgangan tó bá wà ń bẹ̀, yàtọ̀ sí pé kó jẹ́ ẹni tó nítara, pé ó nítara aráàlú, ẹni tó bá jẹ́ medical doctor, àmọ̀ pé dájúdájú ó ní ìtara fún kankan ẹ̀mí ni o. Ohun tó bá yẹ kí ìlú kẹ́ àwọn èèyàn ní kán jàǹfààní ìlú, ó máa jẹ́ nǹkan tó máa jẹ wọ́n lójú.
Wọ́n wà lálàáfíà.
Ó wà lálàáfíà.
Then gómìnà Sanwó-Olú ní ọ̀rọ̀ hùrùnhùrùn tí tèkó tó ń lọ nígboro pé àwọn ti dín owó àwọn NYSC tó jẹ́ student wọn, tó jẹ́ student doctor, àwọn ti dín kù láti 75,000 sí 15,000.
Àwọn tèkó. kíákíá.
Gómìnà Babájídé ní ẹ dákun, ọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ má fi kàn lọ́rùn ẹ̀ mọ nǹkan pàpà pé òun ò give any directive pé kí Wọn.
pé kán gé owó wọn. Bẹ́ẹ̀ ni oníkàlùkù ṣà ń ṣèjọba ẹ̀ bó ṣe fẹ́.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ó dáa náà.
So àwọn Zamfara náà ti
Àwọn Kwara náà ti kó wọn, Zamfara ti kó wọn, Kwara ti kó tó bá ṣe náà tẹ̀lé Gbogbo wọn náà ti ń tẹ̀léra wọn, náà ti ń tẹ̀léra wọn lọ́wọ́ ọ̀wọ́.
So wọ́n ní nǹkan tí national body àṣẹ tó ń pa làwọn náà o.
Kọ́lọ́ ń ṣàánú wa ni, Ọlọ́run jẹ́ aṣáìsàn, torí kò sẹ́ni tó jí níjọ́ kan rí tó ní pé ilé ìwòsàn ló fẹ́ lọ fìjọ fi lọ fìjókòó sí níjọ́ náà. Gbogbo àlàǹgbàdo ọkọ náà má jẹ́ ara ìsàn. Àwọn dókítà náà dàgbà pé olúwàjọ má jẹ́ wá àwọn àmọ́ ní àmàdúrà tọ́lọ̀.
Kébí bá pa wá náà.
Ajé pé jẹ́ kí n wá
Ó dáa náà.
Àwọn tó ń ta kínní.
Àwọn lọ́ọ̀yà náà ní olúwàjọ má jẹ́ wá.
Àwọn tó ta pósí náà ní à Ọlọ́run máa jẹ wa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa dáàbò bò wá.
Kọ́lọ̀ máa dáàbò bò wá.
Ṣàánú ayé wa.
Ọlọ́run máa dúró ẹ̀ tó ń gbọ́ nínú gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ńgbà kan daṣẹ́lẹ̀ báyìí sí àwọn lọ́ọ̀yà Kánú tí wọ́n lọ wò ó nílé ibi tí wọ́n fi pamọ́ sí. Lawyers visit Kanu in the DSS custody, says IPOB leader needs medical care. Ńgbà táwọn ọlọ́pàá àti àwọn dókítà wá daṣẹ́lẹ̀ báyìí, tani IPOB ọ̀sọ́dọ̀ wa nílò Dókítà báyìí.
dókítà. Ẹ private doctor ló máa treat it.
Private doctor ló máa treat wọn.
Private doctor ló máa
Wọ́n ní wọ́n pé wọ́n ń ṣètọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ ṣe sọ pé bàtà táwọn fún táwọn lọ bá táwọn rí pé wọ́n ń fún nítọ́jú Tó tọ́, pé àdúrà àwọn tó jẹ́ alátìlẹyìn ẹ̀ náà ló ń gbà kó tó bá dà wá àdúrà.
tó tọ́. Kán tẹ̀síwájú náà àdúrà tàwẹ̀.
Kọ́ má jẹ́ pé wọ́n máa jẹ́ pé wọ́n máa da nǹkan rú o, pé kọ́ máa da nǹkan rú, pé àdúrà ni kọ́ máa gbà, kọ́ sì máa gbàdúrà pé wádùn àwọn ṣe ń gbà yẹn náà, káwọn tún máa gbà, káwọn tún máa win náà ni.
Káwọn máa tẹ̀ kí náà win ni?
Ah, bẹ́ẹ̀ ni, yóò ṣe lọ.
We are winning ló ṣàṣọ.
We are winning.
We are winning.
Ẹ bóyá winning tó ń sọ, bóyá ara winning tó ń sọ ni àtọ́nà máa daṣẹ́ sílẹ̀ náà, wọ́n máa ti ṣọ́ọ̀bù ní gbogbo Monday.
Ní gbogbo Monday.
Ní gbogbo Monday nílẹ̀.
Ẹ Ohanaeze Ndigbo ti gbà wọn lámọ̀ràn pé ebi ọwọ́ pa yín kú bẹ́ẹ̀ bá ní ẹ mọ́ ti ṣọ́ọ̀bù yín ní gbogbo ọjọ́ ajé o, pé ẹ mọ́ tún dákún ìṣòro ebi tó ti ń bẹ nílẹ̀ Ìgbò Because gbogbo checkpoint ni àwọn military wà, so ó ń kó ìpayà báwọn èèyàn láti jáde fún iṣẹ́ òòjọ́ wọn.
Tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
So nígbà táwọn ìwọ̀nba tó tún ráyè jáde, tó tún lo ìgboyà lọ sí ìsọ̀, tó máa ń sọ pé ní gbogbo ọjọ́ ajé làwọn fẹ́ máa ti sọ pé ebi lélẹ̀ máa mú wa.
Ti ṣọ́ọ̀bù pa, Ó dà bẹ́ẹ̀.
Àwọn lọ́ọ̀yà ẹ̀ sọ wípé ó sì nídìí ìtọ́jú sí i, tó wọ́n ń tọ́jú ẹ̀, ó sì nídìí
Èmi tẹ̀ fẹ́ wò. Ẹ bára bóyá ara ìgbélárugẹ àti àtìlẹ́yìn tó fẹ́ ṣe fún Kánú náà fún máa ti ṣọ́ọ̀bù ní gbogbo ọjọ́ ajé.
Ẹ ní in support of Kanu náà.
Ó dá mi lójú, àwọn Ohanaeze tó sọ̀rọ̀ yìí sí, àwọn ogun òfin taratara mọ́ nǹkan tí Nǹkan tí òye níbẹ̀ ni pé Kánú tẹ̀ ń sọ ẹ̀, ó sọ pé òun sọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
IPOB. Ọlọ́run Biafra lò.
Ọlọ́ ẹ Britain ni, Britain ni now, citizen in America, United Kingdom ni.
British Citizen Nigeria àti United Kingdom ni bẹ́ẹ̀ ó sì máa ọmọ Nàìjíríà, ọmọ Biafra.
Ó ti sọ ó lóun sọmọ Nàìjíríà. Passport tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà, àbí?
Ẹ̀ka táwọn ẹ̀sọ́ náà ni pé
Ẹ̀yin tẹ́ ẹ má jà fọ.
Dual citizen.
Dual citizen.
Ó tún fẹnu ara ẹ̀ sọ, ẹ má tún gbàgbé.
Pé òun fẹ́ gba pé káwọn dá dúró, àwọn fẹ́ gborílẹ̀ èdè, kò ní jẹ́ pé tó yẹ pé ìlú méjì ló ń ṣe.
Ìlú méjì ló ń ṣe kọ́ ẹ̀.
Àwọn ọmọ lórí Nàìjíríà, ọmọ Britain, pé yóò jẹ́ pé ẹni yìí ó ń gbé pẹ̀lú Ó jẹ́ ọmọ orílẹ̀
Ebi tẹ́ Ó tún sọ fún ní Júù lòun, ó tún ọmọ Israẹli lòun ṣe kinní kan àmì tá a fẹ́ dìmú sí. Àwọn kan dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn pé nǹkan tó bá sọ làwọn fẹ́ tẹ̀lé.
Ẹ wọ́n ní nípa ẹ̀sìn tó ń ṣe
Nípa tẹ̀sán ṣe ní Júù, ọdún ìpínlẹ̀ Jewish.
Pé nípasẹ̀ ẹ̀sìn tó ń pè
Ó dáa náà, ó dáa, àmọ́ ibi tó wà ń sìn, gbogbo family ẹ̀ kò sí Nàìjíríà. Ó yẹ káwọn èèyàn jẹ máa rò ẹni tá a bá fẹ́ tẹ̀lé, kí ni nǹkan tí òun náà, kí ló wà múyẹ tó náà ní tá a fẹ́ tẹ̀lé pé ẹni yìí ó kójú òṣùwọ̀n ká tẹ̀lé. Èèyàn kan ó kàn ń pò kìkì ogun ogun ogun, ẹ̀dẹ̀ ń tẹ̀lé.
Funny enough, Kánú fúnra rẹ̀, ó kọ́ lè jẹ́ pé ó fẹ́ dúró gẹ́gẹ́ bí akọni tó jà fún ìdásílẹ̀ Biafra, kó dẹ̀ jà fún, kó dẹ̀ gbà tán báyìí, kó dẹ̀ kàngárẹ̀, kó máa lọ sí UK gẹ́gẹ́ bó sọ pé ọmọ UK lòun, but kí inú ẹ̀ lè dùn pé yes, mo jà fún òmìnira Biafra, àdẹ̀gbà.
Akọni. Ó dáa náà, kókó fẹ̀ kan pààrọ̀ orúkọ kúrò tó bá ti di kéde. Ẹ jẹ́ kí ẹ yára ẹ lọ sí ti ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ kéne àwọn Yorùbá Appraiser Forum, Yorùbá Appraiser Forum.
Forum.
Wọ́n máa takò ọ̀rọ̀ tí ẹgbẹ́ Yorùbá tán fẹ́ kọ ìwé tán fi ṣọwọ́ sí àjọ United Nations Assembly pé àníṣe àwa náà ó dá dúró ni.
Dúró.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ńgbà ṣe ní nǹkan tẹ̀mí wọ́n sí ni pé Yorùbá Appraiser náà pèrè Forum Yorùbá, Wọ́n tún tako Yorùbá group míì pé ẹ má dá wọn lóhùn.
Appraiser. Yorùbá.
Ojú wo ni wọ́n fẹ́ fi wò wá lájọ àgbáyé?
Lójú wípé ẹnu wa òkú náà ni. Ṣe rí èmi, mo ti ó ní èèyàn bíi méjì mẹ́ta ni èmi àti wọn ti jọ sọ̀rọ̀ lórí kínní tí mo sọ wípé dóò à ń jà fún ìdásílẹ̀ Yorùbá Nation, ṣùgbọ́n mo ní Mo lè fọwọ́ gbáyà pé tá a bá jàjà gba Yorùbá Nation yẹn, orílẹ̀-èdè míì tún sì máa jáde ní Yorùbá tó máa jẹ́ nígbà tí Yorùbá, nígbà tí nation, ẹ mọ̀ díẹ̀.
Nígbà tí ọ Bẹ́ẹ̀ni.
Nígbà tí nation. Ẹ mọ̀ Ìjẹ̀bú nation á jáde, Ọ̀yọ́ gan á sọ pé àwọn fẹ́ dá Nígbà tí a bá jàjà, mo ti báyàn bíi méjì ọ̀ mẹ́ta sọ.
Ìjẹ̀bú nation á jáde. Àwọn á dá dúró.
Ìdí ni wípé ẹnu Yorùbá òkò one, ọ̀tẹ̀ wà nínú wa. Tí Yorùbá mẹ́rin bá jókòó síbi pé nǹkan báyìí la fẹ́ ṣe, ẹ má jẹ́ kí àwọn lágbájá gbọ́, mẹ́ta nínú wọn ọlọ́tẹ̀ ni wọn tán máa lọ sọ. So bí àwọn ọkọ̀ tábàwọ̀ Ìlànà Ọmọ Oòduà, èyí tí Professor Banji Emeritus Akíntóyè tí wọ́n àwọn gangan ni wọ́n sọ wípé wọ́n ti petition, pé wọ́n ti petition UN General already, because wọ́n máa ṣe assembly wọn ní September.
tí wọ́n jẹ́ tí wọ́n darí wọn.
So wọ́n ti petition wọn pé kí fún ìdásílẹ̀ Yorùbá Nation. Àmọ́ bí àwọn yẹn ṣe ń fà síwájú, Yorùbá Appraiser ń fà sẹ́yìn pé sẹ́ Reason dẹ̀ ni wípé àwọn Yorùbá Appraiser ní tí wọ́n bá fi lè gbà wọ́n láyè fún petition yẹn, ó máa jẹ́ kí insecurity, kí àìnétò ààbò tó péye kó tún lọ sí, kó tún pọ̀ sí ní Nàìjíríà, wípé ó tún máa dá ogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀.
Wọ́n fà sẹ́yìn.
Then wọ́n wá ní àwọn ò ní ever ṣègbè lẹ́yìn ohunkóhun tó bá máa pín orílẹ̀-èdè yìí.
Lédè Nàìjíríà.
Nǹkan tí Yorùbá Appraiser sọ ni
Referendum náà tún béèrè fún.
Referendum pé so nǹkan tó bá ti máa divide wa,
tó máa mú wa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tábà dẹ̀ gbàgbé, ní time kan náà wà tí àwọn ọmọ Yorùbá tó wà ní Àrẹwà, àwọn apá Àrẹwà ní àríwá, tí wọ́n sọ wípé àwọn ò sí lára àwọn tó ń pè fún ìdásílẹ̀ Yorùbá o, pé one nation, Nàìjíríà kan, agbo kan, olùṣọ́ kan ni àwọn ń jà fún. So àwọn Yorùbá Nation, àwọn Yorùbá Appraiser Forum náà sọ pé àwọn náà lọ́wọ́ sí o, pé nǹkan tó bá ti máa jẹ́ pé ó máa pín wa yẹ́lẹyẹ̀lẹ, àwọn ò fẹ́ o.
Àwọn ò lọ́wọ́ sí àwọn ò dá sí.
So àmọ́ ibi tí ọ̀rọ̀ máa bá jáde sí, ó di September.
Ó di September.
Wọ́n September 14.
Ok, a máa retí. Ó dá mi lójú pé èsì rere la máa gbọ́ ńbẹ̀. Nǹkan tó kàn yà mí lẹ́nu ńbẹ̀ àbí tó jẹ́ nǹkan òwúrí fún mi ni pé dípò Yorùbá wọn máa hàn kógun bí àwọn ti IPOB ṣe ń kógun. Wọ́n ń kọ̀wé, wọ́n ń gba ọ̀nà ẹ̀tọ́.
Ọ̀nà ẹ̀tọ́.
Wọ́n gbà láti fi ṣe ẹ. Tó bá jẹ́ pé bóyá ó lè ṣeé ṣe náà, bóyá pé kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò sẹ́ni tó sọ yìí pé dandan dandan yìí pé kó léde Nàìjíríà kò pínyà, ṣùgbọ́n a má jẹ́ ká fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ṣe ètùtù fún ìpínyà orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá a lọ.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Lábala tá a wà yìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò nípa eré ìdárayá, èyí tá a lọ kẹ́yìn, èyí tá a sọ abala tá a parí kó tó di pa bọ́ sábala ilé. Àwọn Yorùbá Appraiser Forum lábẹ́ aláṣẹ àbí olùdarí, national coordinator wọn, ìyẹn Adésínà Animashaun, wọ́n sì dúró lórí ọ̀rọ̀ pé àwọn ò faramọ́ referendum táwọn lọ́rùn jù kí orílẹ̀-èdè ẹ̀yà Yorùbá kó jáde kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà la fẹ́ fi lọ sí ti ọ̀rọ̀ ti Tokyo 2020. Ìyẹn ló máa jẹ́ nǹkan tá a fẹ́ fojú sùn nínú nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò báyìí. Ó ní pé sporting activities, its development and ways to make it attractive, ṣíṣe eré ìdárayá, ìdàgbàsókè àti àwọn ọ̀nà láti jẹ́ kí ó fani mọ́ra. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí látìgbà tá a ti bẹ̀rẹ̀ eré ìdárayá bóyá 90 football, ọ̀rọ̀ oníbọ́ọ̀lù lẹ́yìn náà. Ṣó ń gbá bọ́ọ̀lù? Ṣó ń gbá bọ́ọ̀lù?
Ọ̀sán tí kì í gbá bọ́ọ̀lù.
Ẹgbẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè Ìbàdàn ló wà fún wa, kọ̀sọ́kùnrin yóò gbá bọ́ọ̀lù. Ó tún yí mi wá. Ṣó ń jẹ̀ṣẹ̀? Ṣó ń sáré? Ọ̀làdé, ṣó ń sáré?
Mi ì lè sá ná, yàtọ̀ sí pé tí màálù bá ń bọ̀ mo fẹ́ sá fún.
Ọ̀dà náà Ọ̀dà, ẹ jẹ́ ká wá wò báyìí.
Àbí mọ́tò.
Ẹ jẹ́ ká wá wò báyìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá wo gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe àgbélárugẹ ẹ̀ lọ́tùn lósì, lára nínú eré ìdárayá tó gbajúgbajà jù òun ni bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó wà. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò àwọn tó ń pè ní ṣé league, ṣé league lẹ́ ń pè ní Nigerian League?
Nigeria League, bẹ́ẹ̀.
A kò sí ìpolongo tó tó lórí ẹ̀. Ìyẹn ní àkọ́kọ́. Ìkejì, tá bá ní ká kúrò ní yàtọ̀ sí eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, èyí tó tún di pé àwọn èèyàn mọ̀ dáadáa òun ni ẹ̀ṣẹ́ àbúrò ọmọpa ni, ẹ̀ṣẹ́ jíjà àbí wrestling, òfin bẹ́ẹ̀, ìjàkadì òfin bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀,
Wrestling
tennis.
Table tennis, ìyẹn náà wà ń bẹ̀.
Basketball, eré sísá.
Eré sísá.
lẹ́yìn bọ́ọ̀lù, eré sísá.
Ibi tí àwọn gbogbo kinní ti bẹ̀rẹ̀, nígbà táwa ń dàgbà, a mọ̀ pé ńgbà kan pé kinní kan ní school, primary o, secondary o, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, tèmi tójú tèmi dùn tèmi wà, inter-house sports, sporting activities ó wà nílé ìwé wa dáadáa. Láyé òde òní, mo rí i pé kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́, kò fi bẹ́ẹ̀ ní ò wọ́pọ̀. Tá a bá ti parí inter-house sports ní ọdún yìí, oṣù tó bá tẹ̀lé, ìgbáradì ti wà fún tọdún tó ń bọ̀. Orí iléèwé kọ̀ọ̀kan ló máa fi tiẹ̀ sílẹ̀. Àwọn sọ nípa eré ìdárayá, ibo ló yẹ ká ti bẹ̀rẹ̀? Torí nígbà táwọn wo, nígbà tí mo ń gbọ́ Tokyo 2020, 2021 la wà yìí, bóyá COVID ọdún tó kọjá náà fi sún sí lọ́dà náà.
Torí bẹ́ẹ̀ ni,
Ariwo ó ṣẹ̀ṣẹ̀ ń ta létí èèyàn ní báyìí, àìṣẹ̀ ń gbọ́ ni kó tó di pé ó bẹ̀rẹ̀. Ìkùnà ìpolongo ẹ̀ ó ti wà tó yẹ pé ìpolọ́pọ̀ tí ẹ mọ̀ pé ohun tó ń jẹ́ Olympic lọ lọ́wọ́lọ́wọ́.
Nǹkan tó jẹ́ pé ṣe pé ní àwọn ìgbà kan sẹ́yìn, Olympic yẹn fẹsẹ̀ múlẹ̀ gan-an, tó jẹ́ pé bí World Cup náà tí ó máa ń milẹ̀ títí tí gbọ́n nísìnyí bá ti jẹ́ pé bóyá torí àwọn nǹkan tó ń lọ ń gbà mí ẹ̀ tí ó wà yẹ pé kó jẹ́ pé olólùfẹ́ eré Ni wọn ní fọkàn sí mọ́.
Eré ìdárayá. Ẹ bá ẹ gbà ẹ, èmi ò ṣe lónìí.
Ìpolongo máa ń
Ohun tí mo fi béèrè pé ṣó gbá bọ́ọ̀lù, ṣé Láìdé ń sáré?
Láti polongo.
Tí màálù bá ń sáré bọ̀.
Bàbá ní sùúrù. Ohun tí mo ṣe béèrè gan ni ẹ wọ́n, torí pé bó ti jẹ́ pé mo àfi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí ìpolongo, ọmọ àtàyè ní pé àkọ́ báyìí ṣẹlẹ̀.
Ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ Gẹ́gẹ́ bó ṣe sọ, ìpolongo Olympic, ò bá jẹ́ni tó nífẹ̀ẹ́ eré ìdárayá, ò bá jẹ́ni tó nífẹ̀ẹ́, ó rinlẹ̀ gan.
Ó rinlẹ̀.
Àmọ́ kòrónà ṣe rí bí àtìgbà tí gbogbo àwọn àìsàn ńláńláńlá látòrí Ebola, látòrí ìgbà tí Ebola ti bẹ̀rẹ̀, ṣe rí ìgbà tí gbogbo àwọn àìsàn ńláńláńlá ti bẹ̀rẹ̀ sí ní jáde, tó jẹ́ pé gbogbo àgbáyé, ohun tá a wá focus lé lórí òun ni àwọn àìsàn yẹn, kí kòrónà tó tẹ̀ wá gbilẹ̀ yìí tí wọ́n wá focus lé lórí, so kò jẹ́ kí àwọn ìjọba gan ráyè sọ wípé àwọn fẹ́ ṣe ìpolongo tó tọ́ lórí ẹ̀.
tó tọ́ fún un.
Àǹtẹ̀lámọ̀ lẹ́yìn ìgbà tí a padà dé láti lockdown àrùn corona, wọ́n ṣe sọ pé káwọn èèyàn padà sí orí pápá ìyẹn, àwọn tó ń ṣeré ìdárayá, wọn ò gbà kí àwọn olólùfẹ́ tó máa ń pa wọn látẹ̀wọ́, tó máa ń ṣe kóríyá, Wọn ò jẹ́ kán wá.
COVID, Kó lọ síbẹ̀, kóríyá.
So ẹlòmíì gan ò rí lè mọ̀ bóyá àwọn ẹ̀mẹ́lẹ̀ tọ̀yìn, àwọn supporters club yẹn náà dẹ̀ pẹ̀lú àwọn tó máa ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ máa rí àwọn èèyàn tó máa wọ jersey kiri tí wọ́n máa sọ nǹkan tí àwọn ẹlòmíì tó fi ń ṣe ìpolongo nìyẹn pé à Olympic ti wà ń ta o, wọ́n ti ń gbá World Cup o, eré sísá kìíní kan ti wà ń ta o.
kán mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ wá.
Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé corona fúnra ra ẹ̀ ó ti pa, so kò jẹ́ kí ìlanilọ́yẹ̀ tó wà lórí ẹ̀.
Ó ti pa, ó dà. kó wá kó tó fún ó dẹ̀ tá bá wò náà, ẹ jẹ́ ká wá wò bá Ló ti ń bẹ̀rẹ̀, ilé ìwé ló ti ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ àmọ́ láti ilé ìwé ni àwọn kìíní ti ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀, ló ti ń bẹ̀rẹ̀.
Mo sọ pé ọ̀rọ̀ ilé ìwé gbogbo àlọ́ la máa ní pé la máa fara mọ́, la máa support, la nígbàgbọ́ pé ilé ìwé ló ti ń bẹ̀rẹ̀. Tá bá wò ó sì ní ìgbà, mo rántí ìgbà kan, ṣé 1996 ní tá a gba?
Bẹ́ẹ̀ ní Atlanta 96.
96, ṣé àwọn tó gba Nàìjíríà, ṣé Super Eagles ni?
Super Eagles tí Kanu ló bá ló jẹ́ ká gbà gbà yà Ọlọ́run bá ló jẹ́ ká gbà.
gbogbo tó gbà Gbogbo nípa ti eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àgbáyé nígbà náà lọ́hùn, ní ọdún náà lọ́hùn, àgbáyé ńbẹ̀. Nígbà tí ó wá ti lẹ́yìn ìgbà náà, àfi bẹ́ẹ̀ lọ, bàbá tiẹ̀ lọ, àfi bẹ́ẹ̀ rọ́wọ́ mú níbẹ̀. Ibi tí mo fẹ́ kí àwíjàre wa kó ti wáyé lélẹ̀, lọ́dún tó kọjá, a gbọ́ nípa Joshua, Anthony Joshua.
Anthony, bẹ́ẹ̀ ni.
Òun abẹ̀sẹ̀kù bí òjò. Ó gba àmì ẹ̀yẹ. Nígbà tí orúkọ ọmọkùnrin jáde, Ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló tẹ́wọ́ gbà, pàápàá jùlọ ìpínlẹ̀ Ògùn náà bá ní ọmọ wa ni, tiwa ni, bẹ́ẹ̀ ni.
Ilé ìwé wa ló ti jáde.
Ilé ìwé wa ló ti jáde.
Anthony Joshua Bashali, abẹ̀ṣẹ́kù bí òjò Bashali, orúkọ ẹ̀ náà fọ́n ká gbòòrò nígbà Ọ̀nà yẹn ti
Ọ̀nà yẹn ti jìn. Mò ń sọ nípa ìmú ọ̀nà láti jẹ́ kí ó jẹ́ nǹkan táwọn èèyàn máa ní ìfẹ́ sí.
Fẹ́ sí.
Nígbà táwọn sọ yẹn náà, Báṣàlí náà ó kàn lórúkọ ni, kò sí owó ń bẹ̀.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ bí òjò Kò sí owó ń bẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n òkìkí ẹ̀ pọ̀.
Ẹrùgbà tí arákùnrin gan tó fẹ́ jáde láyé, àpínà ló mú gbà yẹn, bóyá stroke rẹ̀ pọ́n ló tiẹ̀ ti ń gbọ̀n gan lórí ẹ̀rọ àga tó fi jáde láyé.
Tó fi jáde láyé.
Ìgbà yẹn gan ló yẹ owó wà mẹ́bọ̀, kò dàbí ti sìn.
Bẹ́ẹ̀ ni, abala ààrẹ náà lẹ́tù ti dára àgbà náà ni.
Ẹ nígbà tẹ́ tí wọ́n sọ pé owó wà ń bẹ̀ sìn, ṣé ìjọba ló yẹ kó ṣe ìgbélárugẹ débi pé ọmọ ẹgbọ́n tán gbogbo tán gba àmì ẹ̀yẹ, ife ẹ̀yẹ wálé yìí sìn?
Ìjọba àtàwọn òbí.
Òbí ọ̀pọ̀lọpọ̀ ẹgbà kan, ọmọ bàbá Chukwumerije, ọmọ wọn náà gba mi tí ẹ mọ eré ìdárayá tó ń ṣe gbà yẹn tó gbàmì ẹ̀yẹ. Bàbá yìí sọ, ó ní nǹkan tó ń dà lẹ́nu kì í ṣe pa Nàìjíríà ló fi dà. À ń sọ nípa ọ̀nà láti jẹ́ kó jẹ́ nǹkan ìfanimọ́ra. Ilé-èdè Amẹ́ríkà gbọ́ Tokyo tó ń ṣe ń sìn, wọ́n sọ pé àti gba mẹ́dà.
Ṣẹ́dí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bí yẹn náà, ìjọba náà ni.
Ìṣèjọba nìkan ni.
Kì í ṣe ìjọba náà, ó tún wà lọ́wọ́ àwọn tó ń gbá ó tún wà lọ́wọ́ àwọn tó ń gbá tó ń ṣeré ìdárayá.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ọ̀nà Irú àwọn eré ìdárayá, jẹ́ ká sọ pa irú eré ìdárayá wo.
Ká wo ti àwọn oníbọ́ọ̀lù àtàwọn tó ń sáré. Wọ́n ní inú dídùn ló ń
Ló mórí yá wa.
Tí ìjọba bá pèsè gbogbo àwọn nǹkan tí ó yẹ kí wọ́n ṣe fún wọn, ìgbà míì wọ́n tó jẹ́ wípé ó máa ń sábà ṣẹlẹ̀ nígbà tó máa fẹ́ ṣe African Football Confederation of African Football, tó máa fẹ́ ṣe CAF ní ìyẹn ní ọdọọdún. A máa ń sábà rí pé ìgbà míì àwọn jersey àti àwọn bàtà àkọ́kọ́ táwọn players yẹn máa lò, ìgbà míì wọ́n tó máa ń sọ wípé late hour ní ìjọba yẹn ṣe
Nígbà pé wọ́n ń pa wọ́n ṣe ètò.
Wọ́n ṣètò àkọ́kọ́ ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, àwọn NPF àbí NFF, Nigeria Football Federation, tí bàbá wa Amaju Pinnick tí wọ́n head, àwọn àsìkò kan wà tó jẹ́ wípé wọ́n fi ìwà àjẹbánu, ẹ̀sùn àjẹbánu lóríṣiríṣi tí wọ́n fi kàn wọ́n.
Federation.
Bẹ́ẹ̀ jẹ́ pé ńgbà tó yá wọ́n tó wẹ̀ wọ́n yán kọ̀ọ̀kan lórí ẹ̀, ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ tó wà níbẹ̀ tó máa sọ wípé àwọn owó míì wà tí ìjọba release, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn kan kò jẹ, wọn ò lò fún àwọn player yẹn, wọn ò fi pèsè owó nǹkan tó yẹ kó pèsè fún wọn. Dé ìgbà mìíràn tó jẹ́ ìyẹn ẹ̀kejì, ìgbà mìíràn jẹ́ pé tí àwọn ọmọ yìí gan bí wọn tiẹ̀ ṣe pèsè nǹkan tó yẹ kó tán ṣe fún wọn tó, tán bá tún sa ipá wọn, tán bá tún sọ wípé wọ́n gbà mẹ̀yẹ wálé, àwọn promises míì wà tí ìjọba máa ń ṣe fún wọn tí wọn ò
Ẹ fi lérí lẹ̀, ẹ fi lérí lẹ̀, ẹ fi lérí lẹ̀.
àwọn coach tó Àwọn coach wọn, àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà a kì í máa fi ara balẹ̀ tí coach kan bá ṣe dáadáa,
Ọláìdé, ní sùúrù, ẹ ní sùúrù. Nípa ti Tokyo Olympic ni wọ́n fẹ́ ká lọ báyìí. Olympic, oríṣiríṣi eré ìdárayá náà ń kó lọ bẹ̀.
Gbọ̀wọ́ pọ̀ lóríṣiríṣi.
Lóríṣiríṣi. Ẹ ńgbà tí a bá máa wò ó sìn, bóyá bá a ṣe ń wò ó sìn, èèyàn mẹ́ta náà là ń fojú sùn pọ̀ máa gbà mẹ̀yẹ wálé, ló máa gba mẹ́dà wálé látọ̀, èèyàn mẹ́ta péré nínú gbogbo oríṣiríṣi eré ìdárayá tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká wá wò ó sìn, a fẹ́ ní pé báwo ṣe máa jẹ́ nǹkan ìfanimọ́ra táwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí. Àwọn eré ìdárayá wo ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà yàtọ̀ sí bọ́ọ̀lù gbígbá aláfẹsẹ̀gbá? Kìí ṣe Nàìjíríà ni. Eré ìjàkadì, Nàìjíríà ni. A mọ̀ pé láti gbẹ ohun tó fi lẹ́ta fi lórúkọ fún nìyẹn, àbí ìjàkadì lóru Ọ̀fà.
Lóru Ọ̀fà.
Àwọn eré aláyò, kò sí ayò pé ká máa tayò.
Ká máa tayò, Nàìjíríà ló nìyẹn.
Nàìjíríà. Àwọn nǹkan míì a lè rò pé bóyá àwọn tá a wà lórí ètò, ọmọ kékeré ni wà, àmọ́ púpọ̀ nípa àwọn eré ìdárayá tó wà. Ayò tá a dárúkọ ara ẹ̀ ni eré òṣùpá.
Eré òṣùpá, kò sí ọ̀kan tó ń jẹ́ eré òṣùpá, ìtàn ló máa ń pa.
Ìtàn ni àwọn náà lè máa sọ̀tàn bẹ́ẹ̀ ṣe bá ní ló pé.
Ṣé yẹn jẹ́ Ṣé yẹn jẹ́ sport? Ṣé ìyẹn jẹ́ sport? Ìtàn ní sọ̀rọ̀.
Àti ẹ̀gbọ́n ti àwọn ayò ọlọ́pọ́n, ó ṣe é ṣe tí
Ayò ọlọ́pọ́n, bẹ́ẹ̀ ni. Wọ́n lè modernize.
Wọ́n fi kú ni, wọ́n fi èmi náà fi kú nípa ara nǹkan wọn
Bẹ́ẹ̀ ni, wọ́n lè modernize ayò ọlọ́pọ́n.
Wọ́n lè ta orin kíkọ kó fọrin náà sí.
Orin kékeré.
Ẹ sì máa ní kàn fi jógan sí nítorí tó wọ́n sì máa
Ìjọ jíjó náà máa bẹ́ẹ̀ Guinness Book of Record.
Wọ́n máa lọ ṣe lórí sí.
Ara sport náà ní ká fi ṣe sport.
Gbogbo èèyàn Àwọn èèyàn ṣe sport.
Ẹ̀mí tó bá ṣe wá làmù.
Tijó tó lórin kíkọ.
Àwọn èèyàn ṣe
Ó wà lọ́tọ̀.
Àwọn náà tó ń kópa pẹ̀lú
Àwọn èèyàn ṣe sport.
Ọ̀dọ̀ àwọn káfàwàdálẹ̀ títa ayò yẹn lèmi Tiẹ̀ kásò tọrọ àwọn ayò ni.
Àwọn ìjọba náà wọ́n lè gbé gbèsè, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣáwọn èèyàn sì ń ta ayò?
Áfíríkà.
Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀, ṣáwọn èèyàn sì ń ta ayò?
Táwọn bá dá àwọn ibìkan, even
Èkó ìgan wọ́n ń ta.
Kì í ṣe abúlé nìkan.
Ayò tá à ń sọ Ọmọ àyò bàbá tẹ̀ tí mo kí tẹ̀ gbáyọ̀ wá sórí káàtì, ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ nǹkan tó ń pè láyò.
Ayò ọlọ́pọ́n.
Àwọn ọmọ tó ṣe bí nísìnyìí ni wọn.
Pàápàá ọmọ ọ̀sìn.
Wọ́n fi ní Ní cultural day tó ń ṣe tó fi ṣe pé ayò ọlọ́pọ́n wọn gbé sílẹ̀ lára àwọn kan tó fi ṣe díje tó gbé sílẹ̀ pé
Àwọn ọmọ 1980 àwọn.
Láàrin níléèwé?
Rárá, nípìnlẹ̀ ni.
Ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe àyájọ́ àṣà.
Wọ́n fi ṣe àyájọ́ àṣà, wọ́n fi ṣe Ẹni tó wá nígbà ìpínlẹ̀ wo ni, ìpínlẹ̀ wo ló ti ṣe náà ṣe rántí?
Wọ́n wá fi ṣe ìdíje, ara ìdíje. Wọ́n rẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dáa náà.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti
Káyọ̀ pé wọ́n tẹ̀ wá ṣe ìjọba, a fẹ́ gba ìjọba náà nímọ̀ràn, àwa náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá.
Òun náà láti nínú ọ̀rọ̀ tí mo ti sọ yẹn, mo ti àti ń yọ ìmọ̀ràn jáde fún
Ká fi lẹ̀ bẹ̀. Káwa náà ká fi síbẹ̀, ká gbé lárugẹ, ká wá gbé wọ Ọjà àgbáyé pé àwa náà ń ṣe nǹkan báyìí, kó náà wà ní ohun tí wọ́n lọ máa takàngbọ̀n fún ní Olympic.
Káwa kan bá gbé lárugẹ. ọjà àgbáyé.
Táwọn
Àmọ́ yàtọ̀ sí àwọn èdè tó ti wà nílẹ̀ náà, ṣe rí owó tí ìjọba bá ti ń release, kọ́ńjọ kan máa lò bó ṣe yẹ kí wọ́n lò.
Kán lò lọ́nà ẹ̀tọ́.
Lọ́nà ẹ̀tọ́ fún àwọn pípọ̀ yẹn kórè wọ́n lè máa yá.
Tó ti ń ṣe àwọn nǹkan yìí, bóyá pápá àṣeré tó ti ń ṣe àwọn nǹkan, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó pé ó kù díẹ̀ káàtó, tó pé ìjọba àwọn ò mójútó wọn tó ṣe yẹ.
Irú kíní ayò tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ máa ṣe ní ṣé inú pápá ìṣeré náà láti máa lọ máa ṣe?
Ibẹ̀ náà ni wọ́n yóò níbi tí wọ́n ṣe.
Tó máa ṣe lọ́tọ̀ bíi table tennis, ẹ̀yìn orí table, ẹ̀yìn orí tábìlì.
lọ́tọ̀ fún Bí bóyá basketball court wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ náà, wọ́n ṣe dábì kan sílẹ̀.
Wọ́n á tẹ́lì kan náà lẹ̀ fún
bẹ́ẹ̀ táwọn èèyàn máa lọ ti máa díje, táwọn iléeṣẹ́ móhùnmáwòrán, rédíò àti iléèwé tí wọ́n máa lọ máa gbé pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ níbi báyìí lójoojúmọ́ tó ń ṣẹlẹ̀.
ìwé ìròyìn
Àwọn iléèwé gan lè bẹ̀rẹ̀, wọ́n lè bẹ̀rẹ̀ kó jẹ́ part of their curriculum fún sporting, àwọn
Àwọn iléèwé wo?
Láti
grammar at primary school.
Primary school.
So láti ibẹ̀, ìjọba náà lè mójútó kó dẹ̀ di nǹkan ńlá.
Àti pé tá a bá tún fẹ́ ní pé láti jẹ́ pé tá a bá lọ kópa lágbàáyé, láti tó máa jẹ́ pé à ń mú àmì ẹ̀ tó tọ́ wá àti tá a máa àwọn ọ̀pọ̀ nǹkan yìí náà àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti jẹ́ pé kọ́ máa fa àwọn ọmọ dìde.
Kọ́ máa fà wọ́n dìde.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa rè wọ́n láti ilẹ̀. Tó bá ti ń rè wọ́n, irú nǹkan tí orílẹ̀-èdè Brazil ń ṣe lè nìyẹn. Tẹ́ bá wo Brazil, wọ́n ní School of Academy, Football Academy.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ a ní ó wà ní
Ó wà ní Nàìjíríà, ó wà ní Nàìjíríà.
Àwòkọ́ṣe ni, àwòkọ́ṣe ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dá sílẹ̀ ló jẹ́ pé individual. Jẹ́ pé táwọn náà bá ti ṣe tó pé
Tó bá jẹ́ pé kan
So irú àwọn tó máa ń play bọ́ọ̀lù káàkiri àdúgbò yẹn náà, tó máa nílé tó bá gùn dáadáa ń bẹ̀, a lè rí àwọn olówó gan tó ríṣẹ́ gọlà kán máa mú àwọn bíi méjì mẹ́ta kán máa fi wọ́n sí àwọn academy yẹn láti máa train wọn up. Then ẹ̀ta bá wo sport ministry, wọ́n ní wọ́n ná ₦1.8 billion on refreshment, travels and miscellaneous nínú ọdún 2021 yìí. Now nínú allocation
Oṣù kẹlẹ́ la wà, oṣù kẹlẹ́ la wà, 2021.
Oṣù kẹjọ la wà.
Wọ́n dẹ̀ ti ná yẹn sí.
So wọ́n sọ pé to spend ní October 19, 2020 ni wọ́n sọ. So appropriation Nigeria fún ọdún yìí nígbà yẹn, ó jẹ́ ₦13.08 trillion. So ìjọba wá yọ 108 billion 104 million 352,485 naira fún Ministry of Sport. Now nínú ẹ̀, Ministry of Sport fẹ́ ná 1.8 billion, wọ́n ti ń ná tó láti ọdún 21 àbáyé lórí refreshment.
Wọ́n ti ná. Refreshment, àwọn ọmọ tó bá wà lọ ṣe, kí wọ́n ní
àwọn ọmọ tó bá wà lọ wọn wá nílé fún wọn lówó tó tọ́.
Ìwúlórí.
Irú refreshment wo la ná àti travel la ná 1.8 billion lé lórí? So ara ibi tí àwọn kùdìẹ̀kudiẹ tó ti ń wà nìyẹn. Nígbà tí ó wá àwọn ọmọ tí ẹ tẹ bá fi owó tọ́jú àwọn tó jẹ́ àwọn athlete, àwọn tó ń sá eré, tẹ fowó tọ́jú wọn, àwọn tó ń play ball, tẹ bá fowó tọ́jú wọn, àwọn coach wọn, tẹ bá ń fún wọn ní sùúrù, tẹ́ ń tọ́jú wọn, tí kì í ṣe pé torí wípé wọ́n play match ẹyọ kan, wọ́n lose, tẹ sáré sack coach. Tẹ bá ṣe fún coach yẹn, tẹ ẹ fi lọ́kàn balẹ̀, tán pé tí wọ́n advice irú NFF yẹn, tí wọ́n advice wọn, owó tíjọba bá ń release tí wọ́n ná lórí àwọn bíbí yẹn bó ṣe yẹ kó tán, inú wọn náà máa dùn láti jẹ́ wípé àgbélárugẹ ń dé bá ẹ̀ka Ministry of Sport ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó kíjọba wà nǹkan ṣe síbẹ̀.
Lọ́nà pé òṣèlú náà kan tó máa ń tìbọ̀.
Òṣèlú, yẹn pọ̀
wọ́n jẹ́ pé ìyẹn ló wá jẹ́ pé òun náà ṣàkóbá fún eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìyẹn pọ̀ gan.
Àti pé àwọn tó ń fẹ́ tó tún díje náà, káwọn pé wọ́n fẹ́ lọ díje lọ́pọ̀ oṣù kan nísìn, orílẹ̀-èdè Nàìjíríà ò ní mọ̀ pé ó yẹ káwọn ti máa ṣe ìgbáradì láti kó àwọn tó fẹ́ lọ díje yìí, bóyá ó ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, oṣù kan, ó lè jẹ́ pé bóyá ó kù ọjọ́ Ọjọ́ 3, ọjọ́ 4 náà débi tó ti fẹ́ jẹ.
Kán kó wọn jọ. Ọ̀sẹ̀ kan.
24 hours.
Ẹ tó fẹ́ díje náà wà ẹ kó débi tí ó ti díje.
Tí ó wà nù bàálù fún bóyá bíi more than 24 hours.
Àwọn yẹn náà sọ fún adarí wọn pé àwa láìsá wa yóò àìsí àwa ò sí ń bẹ̀.
Ibẹ̀ náà láti di pé àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ o, àwọn kọ́ ló yẹ kó Wọ́n á ní pé nǹkan ló yẹ kó gbogbo àwọn nǹkan yìí náà ó ń ṣe àkóbá fún eré ìdárayá.
Wọ́n máa jù síra wọn. fún Àìnígbáradì tó tọ́.
Àìnígbáradì tó tọ́.
Ní pẹ̀lú gbogbo nǹkan tá a sọ lórí ọ̀rọ̀ ìdárayá, bá ṣe lè jẹ́ kó jẹ́ nǹkan tó fanimọ́ra, wọ́n pè òyìnbó kan ní fanimọ́rọ̀s.
Ó wà fanimọ́rọ̀ sí.
Tó fanimọ́ra pé bàbá bẹ́ràn wí abẹ́ràn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ó wà lọ́wọ́ ìjọba àtàwọn tí ìjọba fàṣẹ lé lọ́wọ́ pé kán máa mójútó. Ànífàláì máa mú gbóríyìn gbóṣùbà sàdánkátà fún àwọn ọmọ wa. Ó ti jẹ́ pé ní gbogbo àmì ẹ̀yẹ tó wà ní Olympic ọdún yìí, àṣà ní pé àṣà àfojúsùn Àsun mẹ́ta, àfojúsùn mẹ́ta báyìí.
Bàbá.
Eze Brume, òun ni ẹni tó kọ́kọ́ gba àmì ẹ̀yẹ, pé ipò kẹta ló gbé.
Àmì ẹ̀yẹ,
Ọmọbìnrin ìkọlù wọn gbà sọ́tún gbà sósì lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n gbẹ̀ngbẹ̀yìn ó rọ́wọ́ mú. Nígbà tí ọmọbìnrin tó gba kíní ẹ̀ tó in fact, omi bọ́ lójú mi.
Bẹ́ẹ̀ni, ó kéde ẹni ó lè dedicate ẹ̀ sí yàn kan lórí ẹni ó dedicate ẹ̀ sí yẹn, àwọn èèyàn tó ń gbà bí ẹni gbàgbọ́ ọtí lórí Instagram, káwọn ọmọ Nàìjíríà gan kọ́ máa sọ̀rọ̀ tó máa
Mi síbẹ̀. Gbọ́ tí ni. Tó máa mórí èèyàn yá. Ó ṣàgbà àmì lẹ́yìn tí òun lẹni tó tún gbà á, ẹni tó kọ́kọ́ gba irú àmì ẹ̀yẹ báyìí ní Chioma Ajunwa.
Ẹni tó bá wù mí ló ní mo dedicate.
Ń gbà yẹn lọ́hùn, ó gbà á ọdún mélòó sẹ́yìn lọ́hùn lọ́hùn ló ti gbà kó tó di pé tó wá kàn. Òun gbà á ní Atlanta 96 ló gbà ń gbà yẹn. Ẹ mọ́rú ìwúrí tí a ní nígbà náà lọ́hùn. A tún ti retí nígbà tí ok, Blessing Oborududu, òun náà ti gba silver nínú ara tí a sọ náà, women freestyle wrestling, women freestyle wrestling, wọ́n tún ní women freestyle wrestling.
Ọjà
ara tó aláàánú ń gbé ayò lọ ní tó ń bọ̀ yẹn. A tún retí Ọdúnayọ̀ Adékùnróyè pé òun náà lágbára Ọlọ́run ó máa gba àmì ẹ̀yẹ wálé fún wa.
Ọlọ́run á ràn gbogbo wọn lọ́wọ́.
Àfojúsùn mẹ́ta nínú ọ̀pọ̀lọpọ̀ medal tó wà lọ́hùn.
Ọlọ́run á ṣàtìràn wá lọ́wọ́ àná gbogbo àwọn tó wà
Gbogbo ìdíje tó wà bẹ́ẹ̀ pọ̀.
Bóyá kájẹ́ bọ́ọ̀lù wà, ó pọ̀ tòótọ́, ṣùgbọ́n ìta aṣojú díẹ̀ là ń ní níbẹ̀. Èyí tó tún máa ń jẹ́ kí a tún máa sáré sí gidigidigidi ó ní ti football. Ìwọ́n wọ́n ní ààyè yẹn ò yọ ní ti èyí tó ń gbá lọ́wọ́ ẹ̀, torí kíni àmọ́ tó fà á, bóyá torí COVID náà dẹ̀ ni a lè sọ.
Ẹ̀tọ́ Olympic mi bá ń bọ̀ kán wá pè mí náà, mo mèrè sá díẹ̀ tí màálù bá ń sá lọ, tí màálù bá ń léyàn.
Tán bá ń Àmì ẹ kàn pé èmi lè lọ kọ́, èmi lè lọ èmi lè lọ cover, èmi lè lọ máa report, wọ́n máa sọ̀rọ̀ òyìnbó ṣe ń lọ ní ibi tó Olympic yẹn ló ti wáyé.
Tí bí rélùwé bá ń
Mo lè máa sọ fún bó ṣe Àìrọ̀, kò sáyè yẹn torí Kaftan TV Yorùbá, iléeṣẹ́ Kaftan, kò síbi tí a lè dé.
Ó lè jẹ́ ibi tó ń kówó sí ni, wọ́n lè fi sí ibi tó ń kówó sí.
Ẹ̀yin tẹ̀lé fẹ́ polówó, tẹ̀lé fẹ́ ṣègbélárugẹ fún gbogbo àwọn ọlọ́kùnrin òjọ̀kan nǹkan tẹ̀ ń tàbí tẹ̀ ń ṣe tàbí ètò tẹ̀ ń ṣe, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa ní Kaftan TV. A ti ń fi nọ́mbà yẹn hàn sí, ẹ lè bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbèéká wa tàbí kẹ́ kàn sí wa nílé iṣẹ́ wa nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Ondo àti ní ìlú Àbújá. Ẹ kàn sí wa níbẹ̀. Ẹ lè bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ alátagbà mi, Instagram àti Facebook. Orúkọ mi náà ti fi hàn bẹ́ẹ̀ náà fi orúkọ àwọn tájọ ṣètò papọ̀ lénìí, Ọláìdé.
Olúwa ṣeun èwí.
Ẹ ṣé púpọ̀. Ọmọ wa ní Wednesday Wednesday tonic làwọn. Bẹ́ẹ̀ náà ni Babájídé Babátúndé Àkàndé.
Tí wọ́n dẹ̀ lè bá mi pàdé Sekinat Ọláìdé lórí Instagram.
Mo pè é, wọ́n ti forúkọ yìí hàn Wọ́n ti fi hàn.
Ẹ
Wọ́n ti mo sọ fún wọn ní ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa táwọn náà ń fẹ́ yín. Ẹ tẹ̀lé wa lórí Kaftan TV ní Facebook, Kaftan TV Yorùbá wà lórí Facebook. Ẹ tẹ̀lé wa níbẹ̀, àwa náà tẹ̀lé yín. Rush rush kẹ́ máa kó wa jẹ. Ẹ títí ọjọ́ Friday tá a máa sọ pé thank God it's Friday. Èmi náà dàgbé lórí ètò Ká Sálàyé lónìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí.
Ká ṣàlàyé,
Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.